Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ̀fẹ́dẹ̀ rí mi báyìí lẹ́ni ọjọ́ àánú. Èmi ti ráàánú gbà, ẹ̀yin rárá ilé náà ń kọ́ṣẹ́ ti ráàánú gbà. Dandan tí ẹni gbọ́dọ̀ má ráàánú gbà, nítorí pé ọba aláàánú, ọba àjíkí, ọba àjígẹ̀, gbogbo ibi tí ọwọ́jà ilé iṣẹ́ wa dé láti ń kí ọ̀dẹ̀ òdùn bí bọ́sàn lẹ wà ní báàárọ̀ ní báàsálẹ̀ ní gbogbo ìgbà tí ẹ bá wà níbi tí ẹ ti ń gbọ́ wá, tẹ́tí tí ń wò wá, àlàáfíà, ìdùnnú àtayọ̀ kò ní fi ọ̀dẹ̀dẹ̀ nìkankan wa, kò ní sá kúrò ńbẹ̀, ó máa wà ńbẹ̀ títí láì ní. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi, èmi àti sista mi làjọ wa, ó yà yín lẹ́nu lẹ́nu kí èwo tí lè léyìí o. Bẹ́ẹ̀ ni àjọlẹ̀ pọ̀ ní lórí ètò Ká Sálàyé ìtọ́jú tòní. Ẹ bá ń kí ara ilé ìyá wa.
Ẹ ṣé gan.
Kí ẹ káàsán.
Àbí ẹ káàsán. Ẹ ṣé gan. Inú mi dùn láti wà níbí. Orúkọ mi ni Tósìn Adéyẹmí.
Mo rò pé máa pe Olúwa Tósìn ni.
Olúwa Tósìn, bẹ́ẹ̀ ni, Olúwa wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Olúwa Tósìn Adéyẹmí.
Adéyẹmí, àwọn tàláàfin Ọ̀yọ́.
Rárá, tí ó ṣe tọ̀yọ́, tèkìtì ní tiwa.
Tèkìtì lélẹ̀ òdà náà. Èkìtì kété ní ẹ̀yìn tiwa lẹ́kìtì, báwo ni àbáyín kí wọn lẹ́kìtì náà? Àwọn gan ọmọ.
Ìyọra o.
Ìyọra o, ìyọra o. Àwọn Èkìtì parapọ̀. Ẹ̀yin tòǹdó, báwo ni kéètì àbí kìtì lẹ́ ń pè ní? Àwa tiwa lẹ́kọ̀ọ́ mi bá ní báwo ni nǹkan? Bẹ́ẹ̀ ni, báwo ni? Ó dẹ̀ máa dùn, wọ́n máa dán fún gbogbo wa ní. Eléyìí la fi kíra káàbọ̀ sórí ètò Ká Sálàyé tó ní ọjọ́ àánú Wednesday tó jẹ́ ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2021. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ à ń súnmọ́ ọdún, ọdún súnmọ́ wa. Ẹ má gbàgbé kóníkálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé torí pé ohun tá a fẹ́ jẹ àbí nǹkan tá a fẹ́ wọ̀, ẹ ṣáà ní sùúrù. Ẹ má jẹ́ ká tì torí pé a fẹ́ sáré mọ́tò ká lọ ṣe kéne, ká lọ kọlu kẹ̀kẹ́. Ọdún ọdún a máa ṣọdún mọ́dún ni, a máa ṣe ròmórò gbogbo ìgbà lọ́dún, gbogbo ọjọ́ báyìí ọdún ni, nítorí pé bẹ́ẹ̀ kan ṣe ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí bí Wáídì Adéògùn níléeṣẹ́ wa Kaftan TV níbí onídàájọ́ bíi Wáídì Adéògùn olùyà wa, bó tiẹ̀ jẹ́ pé ṣe ló ra lẹ̀ tó lẹ̀ tó lẹ̀ tí ò fẹ́ ta sí wa, àṣírí títí èmi ti sọ, tí ò bá fún wa ní nǹkan lẹ́yìn ètò lẹ́nìí, omi garawa bá máa rí bọnú bá fún A máa rí bomi ni.
Bẹ́ẹ̀ ni.
Wáídì Adéògùn, èèyàn tiwa nìyẹn. Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Bó tiẹ̀ jẹ́ pé ẹ ti lẹ̀ ná, ṣùgbọ́n àti lẹ̀ pọ̀ lórí ètò Ká Sálàyé. Bákan náà tún kí gbogbo àwọn agùnbánirọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
NYSC batch C.
Èní ló dà pé wọ́n lọ fún camp. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí gbogbo yín kẹ́ wọlé sí ibi tí ẹ ti máa farapamọ́ fún bíi oṣù mélòó, ọ̀sẹ̀ kan àbọ̀ lọ́sẹ̀ kan, ọgbà kan, oṣù kan ní.
21 days.
21 days nísìn. Ah, ìjọba gan manage nǹkan nísìn. 21 days ni ẹgbẹ́ wàtí báyìí fi wà ń bẹ̀ náà, ẹni kẹ́ wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni, kó ní kálukú wọn máa bẹ́ káàkiri torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn bí náà ti là kọjá.
Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn ló là kọjá.
Àfi tó bá lọ yunifásitì, tó bá lọ yunifásitì lórílẹ̀ Nàìjíríà, tọ́jọ́ orí ẹ̀ ò tí ì kọjá 30 ọdún, o gbọ́dọ̀ lọ ṣe àgùnbánirọ̀.
30 ọdún.
Wọ́n fò gànà torí ò mọ ibi tó di kádàrá máa gbé ẹ dé. Kó má dìgbà tó bá lọ appoint ẹ̀ náà, kó má lọ mú ìwé jáde pé kò sáfù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi tó wọ́n dà á fún yín sí tọ́níkẹ́ lọ ìpínlẹ̀ tẹ́ bá wà lára ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní pé kí wọ́n má rìnrìn òru.
Bẹ́ẹ̀ ni, ó ní kó má rìnrìn òru, pé kó dẹ̀ rí pé ibi tó bá gbé wọn lọ náà ni kó wà.
Kàn wà, kàn yé rìn kiri.
Àmọ́ àwọn ibì kan wà báyìí tó jẹ́ pé kò ṣeé sọ pé káwọn àgùnbánirọ̀ wa kó lọ torí ààbò.
Àwọn ìpínlẹ̀ kan.
Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan báyìí.
àtàwọn àgbègbè kan, pàápàá jùlọ ní àwọn
North Bẹ́ẹ̀ ni.
North East. North East, wọn ò ṣe é lọ bẹ̀ ṣùgbọ́n gbogbo ibi tí wọ́n bá wà náà, káàbọ̀ Ọlọ́run kò dájú lórí gbogbo wọn.
Dájú lórí wọn.
Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì máa tẹ̀síwájú tá a ti máa yànnàná àwọn ohun tó ṣẹlẹ̀ nínú ìròyìn wa, tá a ti máa yànnàná ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Èmi àti Tósìn ní journalist lọ́nà ẹ ríran wò lẹ́ẹ̀ni àìṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ máa bá wa bọ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé àti bọ́sàgbàmì ètò náà nìyẹn. Èyí tá a máa kọ́kọ́ pẹ̀kẹ́ lù tá a máa sọ̀rọ̀ lórí, ó ní ọ̀rọ̀ tó ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nípa Sunday Adéyẹmọ. Ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí bí wọ́n ṣe máa dá padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Dá padà tó fẹ́ dá padà, ṣé kó wá jẹ́jọ́ ni àbí máa lọ lálàáfíà, ọmọ ọ̀dọ̀ rere, ò lẹ́jọ́ kankan tó fẹ́ jẹ́? Òun náà dẹ̀ ti dárí jì àwọn ìjọba. Ṣé tó bá wà lélẹ̀?
Àbí torí tá a bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, ibi tó wà lọ́hùn wọn àrí Àrí kókó ẹ̀.
àrí kókó.
So lọ́ọ́ fi sọ pé ó dáa kó padà sí ìlú ẹ̀, pé kó dẹ̀ dájú ẹ̀. Àmọ́ ohun tí mo fẹ́ kí a kọ́kọ́ wò kó tó di pé wọ́n tiẹ̀ dá padà ni wípé gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀, pé ṣé wọ́n ti ká gbogbo ẹ̀ ńlẹ̀, kó má dàbí ti Nnamdi Kanu lọ́wọ́ tó bá dé wọ́n á tún lọ Wọ́n á tún tì mọ́lé.
Wọ́n á tún tì mọ́lé.
Tí Nnamdi Kanu báyìí sìn, ó ti ń lọ ju oṣù kan lọ tó ti wà ní àhámọ́ wọn tí àti ìgbọ́ kókó báyìí. Wọ́n postpone, wọ́n adjourn ní court hearing ní àti ìgbọ́n kankan. Ṣé kò ṣe pé tí Sunday Igboho náà bá padà, òun náà á tún
Wọ́n tún tí òun náà mọ́lé.
Wọ́n á tún tòun náà mọ́lé, bóyá wọ́n á lò bí oṣù 3 bóṣù 4 ká tún tó gbọ́ àbọ̀ ẹ̀.
Àti bóyá ẹ̀ ti san ₦20 million tí ó fi tó ní kan ₦20 billion damages tó ní kíjọba kẹ́hìn DSS kan fún òun, bóyá tí wàá san fún un náà fi ní kó máa padà bọ̀.
Damages.
Tí báyìí pé wọ́n dẹ̀ tí ì san fún un, ṣé tó bá dé gẹ́gẹ́ bó ṣe Ààbò tó péye ìyẹn gan ni kókó Àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn, torí ẹ bó bá dé gan sìn, ó lè jẹ́ pé gbogbo òlu ló máa tún lọ kólù pàdé ẹ̀.
Ṣé ààbò wà fún? Tó wà fún, ìyẹn ni kókó.
Bí wọ́n ń kólù pàdé ara wọn, wọ́n tún bẹ̀rẹ̀ sí máa jugi ju ọ̀pọ̀ ẹ̀jẹ̀ já àwọn èèyàn lólè. Ṣé ààbò láti ibi tí wọ́n ti ń mú bọ̀ débi tó bá débi, ibi tó ń mú lọ, ilé ẹ̀ tó ń lọ, ṣé ààbò péye? Àtàgbègbè tó ibi tó ń gbé, ṣé ààbò tó péye ó wà ń bẹ̀? Ẹ jẹ́ káwọn èèyàn kan fojú wo ilé, nítorí pé gẹ́gẹ́ bí nǹkan tí agbẹjọ́rò ẹ̀ àbí onígbẹ́jọ́ àbí agbẹjọ́rò ẹ̀ ní Chief Yomi Aliyu tó jẹ́ SAN tó fi tó wa lé ní pé wọ́n ti fail against DSS on Igboho's behalf at the High Court in Ibadan.
Agbẹjọ́rò ẹ̀ lọ́yà.
Àmọ́ bóyá fail ti ètí ó pe DSS lẹ́jọ́ ló fail, àbí ìtìjọba pè lẹ́jọ́ òun ló fail. Àti pàápàá jùlọ, wọ́n fẹjọ́ ìdúnkokò mọ́jọba, ìdìtẹ̀gbàjọba, ara ẹ̀sùn tó fi kàn lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wà lára.
Ó wà lára ẹ̀. Ìpàápàá jùlọ pé fẹ́ dìtẹ̀gbàjọba, ó ń dá wàhálà alẹ̀ sára sílùú. Ṣé ìjọba ti dáríjì ni?
Pátápátá.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Àti mọ̀ bí ọ̀rọ̀ ṣe máa lọ tó ra gbọ́ngbà kan náà tán ní wọ́n gbé political, wọ́n fẹ́ fi political eye wò ó, wọ́n fẹ́ wò lábẹ́ òṣèlú pé à political offence ni o. Ẹ̀jẹ̀ bóyá iná fẹ́ fi ní pé ok, máa bọ̀ o. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni Nnamdi Kanu, ṣé bọ́n bá ṣe foríjì eléyìí náà, Nnamdi Kanu wá foríjì òun náà pé ọmọ máa lọlé?
Torí mo gbà tí mo wo ọ̀rọ̀ yẹn, mo wò pé wọ́n ní Sunday Igboho, Nnamdi Kanu ló fẹ́ dá ẹgbẹ́ tí wọ́n sílẹ̀, òun fẹ́ dá ẹgbẹ́ Odùduwà, ilé ìfẹ́ dá ẹgbẹ́ Yorùbá Nation lẹ̀, ilé ìfẹ́ dá títí IPOB lẹ̀, báwọn lọ ń da ìlú rú, gbogbo kidnapping, security tó ń ṣẹlẹ̀.
Yorùbá Nation lẹ̀. Biafra,
But tá a bá wò gan, látìgbà tó ti mú àwọn èèyàn ìmọ́lé, ṣé àṣì máa rí?
Wàhálà ṣì wà o, wọ́n yìí ń dà lóru.
Wàhálà ṣì wà, ìlú ṣì ń dàrú. Kò sí pé bóyá bàtọ́ tí wọ́n mọ́lé ni àlàáfíà bẹ̀rẹ̀ sí ní jọba.
Àwọn ọmọ ẹ̀yìn
Ọjọ́ wo ni? Ṣé ọjọ́ Ajé kan ní wọ́n sọ pé wọ́n attack wọn ní Àbújá
Àbújá, Kaduna, tó ń kó gbogbo wọn.
Kaduna road. Nǹkan tá à ń sọ nìyẹn. So mi ò fẹ́ kí Yorùbá, English wọ́n sọ̀rọ̀ pé misplace of priority. A ní láti mọ
nǹkan tó kàn, ìdí tí nǹkan fi ń ṣẹlẹ̀ Àti tá a bá mọ̀dí tán, Kí ni ìgbésẹ̀ tó kàn
ìdí tó fi ń ṣẹlẹ̀. Ìgbésẹ̀ tá a máa wá gbé? Kò kí ṣe pé àkọ́ assume àkọ́ pé ẹ torí pé wọ́n fẹ́ dá ẹgbẹ́ tiẹ̀ sílẹ̀ Ìwọ ló ń dà
Ó yẹ ká rẹ mú. Pé tá a bá ti mú lórí, Bíbélì náà sọ, wọ́n ní pé tẹ́ bá ti mú shepherd, kí ló máa ṣẹlẹ̀? The sheep will scatter. Ẹ bá ti mú àgbò darandaran, akílókò akílókò kú ẹran yòókù, wọ́n máa túká ni. Bóyá tán ròyìn ẹ̀ tán fi ní ẹ jẹ́ ká ráwọn tó ń ṣe abẹnugan wọn, tá a bá rá wọn mú, àwọn yòókù wọn á túká, wọn ẹnu wọn ò ní kò mọ́. Ẹ yẹn la tún máa fi lọ sórí ti Ilé ìgbìmọ̀ aṣòfin lára pé wàhálà tó ń ṣẹlẹ̀ káàkiri náà ni àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti dín kòkó bá ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà pàṣẹ fún àwọn agbófinró, ìyẹn àtọlọ́pàá o, àti DSS o, àti SSS o, àti sójà o, wípé kí wọ́n wọ̀nà láti fòpin sí onírúurú ìwà ìpànìyàn, agbésùmọ̀mí, jìbìtì, ìdúnkokò, olè jíjà, armed robbery, ìfitipa ìlọ́nilọ́wọ́gbà, kí wọ́n bá ṣe máa fòpin sí.
Ṣe rí fífòpin sí ìpànìyàn, ìjínigbé, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọn ṣẹ̀ máa sọ o, ká kọ́kọ́ mọ̀ yẹn náà, kò ń ṣàkọ́kọ́ tó máa sọ lélẹ̀. Àmọ́ kí ni ìgbésẹ̀ gan tí ìjọba ń gbé lórí àwọn police, àwọn forces yìí?
Àwọn forces wa
Kí ni ìgbésẹ̀ tó ń gbé?
Tó ń pàṣẹ fún.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá máa pàṣẹ fún yàn, ẹni tẹ́ ń pàṣẹ fún pé ó ń ṣiṣẹ́ fún yín, ẹ gbọ́dọ̀ jẹ́ kó ẹ gbọ́dọ̀ take care welfare, salary, ẹ gbọ́dọ̀ fi jẹ́ níyà. Ìgbà tó bá yẹ kẹ́ ẹ sanwó, ẹ máa sanwó.
Sanwó fún un.
Nígbà tí bá ń gbowó tó tówó, tí mo wà òkè, tíyà ò jẹ mí, tíyà ò jẹ ẹbí mi, lẹ́wọ́ gbéṣẹ́ fún mi, mi ò ní ṣe?
àwọn ẹbí mi,
Of course máa ṣe, but nígbà tí n bá gba owó oṣù mi nígbà tó tọ́, tí ò
ibi tó ń gbé, ibi tó ń gbé gan, inú mọ́tò ọ̀pọ̀lọpọ̀ wọ́n sùn.
Ọ̀pọ̀lọpọ̀ wọn sùn. Ó ní ọjọ́ kan tí mo ní àǹfààní láti lọ sí àgọ́ ọlọ́pàá. Nígbà tí mo débẹ̀, tó mú mi wọnú yàrá wọn kan, tí ẹ bá dé inú ibẹ̀, àfi bíi toilet, àfi bíi ilé ìgbẹ́, gbogbo ara ògiri green.
òórùn,
Mo ṣé ọ́fíìsì, ṣé àgọ́ ọlọ́pàá mo wà ní àbí mo wà ní public toilet? So kẹ́ ẹ imagine irú ẹ̀. Ẹlòmíì inú wọn, wọn ò fún wọn ní owó tó tówó, wọn ò take care welfare wọn, funding, they are not being funded rárá at all. So wá ní pé irú àwọn yẹn ni kọ́ lọ dojúkọ àwọn apànìyàn, àwọn ajínigbé.
Tó má tẹ̀fẹ́ dojú kọ wọ́n, tẹ̀fẹ́ bá sọ pé kí ni wàhálà tó bá wà, gba iye báyìí.
Ẹgbà yẹn báyìí, wọ́n gba.
Àwọn ọlọ́pàá ń gba change lọ́wọ́ ní mọ́tò títì tán bá dé dúró.
Bẹ́ẹ̀ ni.
Àwọn 100 100 naira, 50 50 naira.
Ẹ tí ì rí àwọn.
Tó bá ti fún ọ lọ́wọ́ báyìí, ọ̀gá kò sí change, wọ́n ní ní sùúrù.
Wọ́n kódà wọ́n ti ń gbé kíní POS dání báyìí. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo ṣe sọ pé ọwọ́ ìjọba ló wà. Ọ̀rọ̀ pé kẹ́ẹ̀kọ́ pàṣẹ wípé ẹ nǹkan báyìí ẹ gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ ṣe o.
Kọ́ lè
Kí ni ètò tẹ̀yìn gan ní fún àwọn tẹ̀ ń pàṣẹ fún yìí? Because wọ́n ń pè kọ́kọ́ ní motivation.
Bẹ́ẹ̀ ni.
Tí ò bá sí motivation, ìwúrí, ohun tó lè wú mi lórí láti ṣe nǹkan, mi ò ní lè ṣe. Nígbà tí ìbá ti jẹun kánú, ẹ wá ní wá lọ fèsì àwọn adigunjalè, irú okun àti agbára àwọn olóòlò.
Àwọn Àwọn ọlọ́pàá tó tiẹ̀ ń gbádùn lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, bóyá wọ́n fi wọ́n ń tẹ̀lé gómìnà àbọ̀ ń tẹ̀lé spíkà, àwọn ń gbádùn.
irú àwọn Irú àwọn yẹn ló yẹ kọ́ ní kọ́ lọ máa
Gbé bọ́n ti bá ṣe irú yẹn gbọ́ngàn tiẹ̀, ó tiẹ̀ ó dẹ̀ ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ sẹ́yìn ẹ̀ ń gbà tó, nítorí pé ọ̀rọ̀ jáde látàrí gbogbo ìjínigbé tó ń ṣẹlẹ̀ káàkiri ní ọ̀kan lára àwọn aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin wa àgbà, ìyẹn Chris Azubogu, ló gbé ìgbésẹ̀ pé ẹ jẹ́ ká gbìyànjú láti nípa gbé àwọn ìgbésẹ̀ báyìí, pàápàá jùlọ ní àtàrí tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n jí àwọn tó ń rìnrìn àjò lọ sí Kaduna, tó jọ pé akun ara ẹlòmíín náà ó tiẹ̀ lọ́kùnrin kan gan tí wọ́n ti jí gbé bí oṣù, bí ó ti lọ sí bí oṣù 2 àbí 3 báyìí. Àwọn ẹbí ẹ̀ ti pariwo pé àwọn ò gbọ́ nǹkan kan ní bí gbogbo àwọn nǹkan báyìí náà ló mọ̀ pé ẹ jẹ́ ká panu pọ̀ lórí ọ̀rọ̀ insecurity, ká ní àwọn ọlọ́pàá wa o, DSS o, ọ̀tẹlẹ̀múyẹ́ kán ṣe òfin tó tó àwọn tó ń jí gbé, ìbọn gbé wọn lọ. Tó bá yẹ pé wọ́n ti kú ní ibo náà gbé wọn jù sí, ibo náà sin wọ́n sí, àfẹ́ mọ bí tí ọ̀rọ̀ kọ́kàn wọn lè balẹ̀.
Ibi tí wọ́n wà Kọ́kàn wọn lè balẹ̀.
Ilé tó ń sọ pé ọ̀gá Sukhoi wá láti Nnewi South East and in Anambra State ní Azuko tí olóòtú lọ ṣàṣojú àwọn agbègbè yìí ní ilé ìgbìmọ̀ aṣòfin.
Ìdí tí State policing Tó fi necessary nìyẹn.
Tó fi necessary. Tó yẹ pàtàkì.
Ó ṣe pàtàkì torí tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá tó jẹ́ pé ibẹ̀ yẹn ló wà, ibẹ̀ yẹn ló ń gbé, ibẹ̀ yẹn ló wọ́n máa mọ gbogbo àwọn, wọ́n máa mọ territory, wọ́n máa mọ àwọn hook and crannies, gbogbo kọ́lọ́fín ibi tó mọ̀ pé Wọ́n lè gbé wọn lọ rèé.
wọ́n lè gbé wọn lọ. Ìyẹn àwọn State police yẹn náà tí àwọn ọlọ́pàá agbègbè àbí ìpínlẹ̀ tá à ń sọ yìí, tí wọn ò bá tọ́jú wọn bó ṣe kán tọ́jú wọn náà, a tún máa padà sórí nǹkan kan náà ni.
Àhámọ́ kan wà bí.
Àti pàápàá irú àwọn tó rìnrìn àjò lọ sí irú tó rìnrìn àjò lọ sí òkè ọ̀yà ń sìn, láti Àbújá lọ sí òkè lọ́hùn, lọ sí Kaduna àbí Kano àbí Kogi, anywhere bí kí tó kàn máa lọ, oríṣiríṣi ẹ̀yà ló máa wà nínú mọ́tò. Bóyá agbègbè tó ti wá kó wọ̀nyí sìn, ebi ẹni tí ò gbà Haúsá ó wà nínú mọ́tò, ṣùgbọ́n gbóyìnbó, bóyá Yorùbá ló ń sọ, bóyá Ìgbò ló ń sọ, kò gbọ́ ju èdè ẹ̀ àtòyìnbó Tí àwọn ọlọ́pàá agbègbè tó bá wà lójú iṣẹ́ àbí ìpínlẹ̀ tó bá wà lójú, tó bá rí wọn, tó bá kó wọn, tó bá gbà wọn, àbí tó bá mọ ibi tó kó wọn lọ, ìdánilójú wo ló wà yìí pé wọ́n sọ pé títí wa ni ẹ mú wa, àwọn tí eléyìí ṣe tiwa, wọn tó bá wù yín ẹ fi wọn ṣe?
Nìkan àtòyìnbó.
Ó yẹ ṣe gbogbo ọ̀rọ̀, èmi ń wò ó pé gbogbo ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀, gẹ́gẹ́ bó ní ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní wọn ṣiṣẹ́ pẹ̀lú ìdùnnú, torí wọn wà ní àyè tó yẹ kán wà. Ọ̀pọ̀lọpọ̀ bá tẹ́ bá wọn dẹ̀ rí ìtọ́jú tó péye.
Wọn dẹ̀ rí ìtọ́jú tó péye látọ̀dọ̀ ìjọba.
Ẹlòmíì kẹrẹ, ọpọlọ ẹ̀ psychologically ó ti wà kò wà dáadáa mọ́ ní nǹkan tó lè ṣe.
Bẹ́ẹ̀ni,
Gbogbo orúkọ báyìí náà lè fà kó yẹ pé ẹ wo ẹjọ́ nítorí èmi gan ní tèmi tí mò ń rò lọ́wọ́ tí mo wà yìí, tó ọlọ́pàá yẹ pé tó fi kan báàgì tó ń lò wọ́n rà á ni.
Àti face mask.
Gbogbo ọdún face mask yẹn, ọ̀pọ̀lọpọ̀ gbàdúrà kí COVID-19 tán Nàìjíríà, kò gbàdúrà. Wọ́n dá lẹ̀ ní ilẹ̀ China lọ́hùn. Nígbà tó dé Spain ó ṣọṣẹ́, tó dé Amẹ́ríkà ó pa wọ́n lọ bí nǹkan míì. Lórílẹ̀‐èdè Nàìjíríà, business ni. Ṣe face mask yẹn, àtọmọdé o, àtàgbà, ìyàwó ilé o, bàbá ilé o, ọkọ ilé o, lẹ́nu ọ̀nà báǹkì báyìí, face mask, face mask.
Àtàgbà.
Ẹlòmíì ò ní wọlé.
Bẹ́ẹ̀ bá dẹ̀ lò ó, Wọlé.
Tó bá jẹ́ ilé ìtajà náà ní ìgbàlódé, tó o bá ti fi símú, ò lè wọlé.
Àwọn èèyàn dẹ̀ tún lò ó ní ọ̀nà tó tún dáa. Tẹ bá wo side gbogbo àwọn bíi island, ó ní ọjọ́ kan tí mo lọ sí Victoria Island, ìbomú yóò ju ₦50, lọ.
₦100
Nígbà tí mo débẹ̀, lọ́ba ní ₦500. Mo ní ẹjọ́, ẹ mú jáde, ń tàn án ₦50, torí wọ́n ti mọ̀ wípé àní choice, A gbọ́dọ̀ rà á.
dandan ẹ máa rà á. Ṣé nígbà tí mo sọ pé business
Ara tá à ń sọ nìyẹn. Àwa fúnra wa là ń ṣe ra wa gan.
Ìdókòwò ni ní Nàìjíríà.
Àwa fúnra wa là ń ṣe ra wa o, ìjọba nìkan kọ́.
Ìdókòwò.
Ìjọba nìkan kọ́ lọ̀rọ̀ yìí o.
Ẹ̀rọ náà, ẹ wo, INEC sọ pé a fẹ́ ṣàwíjàre títí tí kì í tọ́ lẹ́nu, kí gbogbo wa ká gbìyànjú láti rí i pé a gbé ìgbésẹ̀ tó tọ́ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ètò ààbò. Gbogbo wa pátápátá báyìí, wọ́n lójú alákàn fi ń ṣọ́ orí alákàn, tí ò bá fojú ṣọ́ rí, ó ṣeé ṣe kó kó sínú kẹ́ni, kó bọ́ sọ́wọ́ ẹni tí ó máa lọ fi pata nílé. Gbogbo wa pátápátá lọ́rọ̀ ètò ààbò kàn. Kò nígbà tí lẹ́gbọ̀n máa ṣọ̀rọ̀ bá sọ pé tipátipá ẹ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀.
Ọ̀rọ̀ ààbò, iṣẹ́ gbogbo wa ní pátápátá.
ọ̀rọ̀ ààbò iṣẹ́ gbogbo wa Ni bẹ́ẹ̀ ni. Ẹni pé ká sọ ti ọ̀rọ̀ 2022, ó ń wò wá lójú, àwa náà ń wò lójú. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo àlá máa débẹ̀ láyọ̀ àtàláfíà. Àjọ máa happy new year ni, àjọ máa happy new year tó tẹ̀lé àti tó tẹ̀lé àti tó tẹ̀lé. Ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ ọ̀wọ́n gógó, gbogbo ìgbà la máa gbọ́ pé nǹkan lọ sókè, ó lọlẹ̀. Òwe Yorùbá kan ní lálá tó lọ sókè, ilẹ̀ ló ń bọ̀. Kì í ṣe nípa ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nǹkan tí à ń lò. Ẹ̀ẹ̀kan tí mo rí i pé wọ́n dín tí nǹkan lọ sókè tó tún dá padà, nígbà tí ìyàtọ̀ rí, ó wá tún triple.
Mo torí mo fẹ́ sọ bẹ́ẹ̀ pé kí ló ń lọ sókè tó ń wálẹ̀ ní ìlú yìí? Kò sí.
Nígbà iye tá à ń ta epo ní kí Yar'Adua tó wọlé, ìyẹn ààrẹ wa tó gbéṣẹ̀ tí Goodluck Jonathan jẹ́ igbákejì, nígbà tó wọlé, wọ́n mọ́wọ́ ẹ̀ wálẹ̀.
Tó fi
Ṣùgbọ́n nígbà tí ó yára ẹ̀ tí bàbá gbéṣẹ̀ báyìí, ó fò sókè ni, òkè wa kò wá dúró níbi tó ti lọlẹ̀, ó tún gbélé ni.
Dúró lókè rèé.
Nígbà tá a bọ́ sí ìjọba ìta wà yìí, rárá o, òkè òkè lọ́wọ́ lọ́wọ́ ẹni tó ń fúnni ń gbé ni, ṣùgbọ́n ọwọ́ ẹni tó ń gbà, òkè òkè ni lọ́wọ́ tó wà.
Òkè la ó máa
Nígbà tó bá wọ nígbà kan tó yẹ pé ìgbà COVID ni ọdún tó kọjá.
Ọdún tó kọjá.
Náà bá já ₦100 bí ló náà já lórí ẹ̀tàn ní ₦100 bí lọ́nà já lórí jálẹ̀ epo wá gbà yẹn.
Ara dúpẹ́ o. Kí ni COVID-19 kúrò ńlẹ̀ fún ni?
Ló bá fò.
Ló bá fò fíàm. Ẹ wá farabalẹ̀, wọ́n sọ pé tó bá di 2023, àmì 2022, ó máa di three hundred and kẹ́nà pé náà 360 àbí ₦340 náà máa máa ta jálá epo. NNPC ló sọ, èmi kọ́ mo sọ, kì í ṣe Tósìn ló sọ. Lórí Ká Ṣàlàyé ni, ẹ yẹ ká ṣàlàyé fúnra wa.
N tí mo tẹ̀ fẹsọ̀ ni wípé ṣẹ̀rí èní kọ́ la ti máa ń gbọ́ táwọn ìjọba máa máa ṣe àwọn ìlérí báyìí, tó máa ń pàṣẹ irú àwọn Bill, àwọn policies báyìí.
ọ̀rọ̀ báyìí. Wọ́n Pàṣẹ wọ́n lu 340 látọdún tó ń bọ̀, láti one seven 2022.
Láti 2022.
Ó máa di 340.
Láti oyè wo?
Láti 167 kan láǹrà báyìí sí 165, 167.
Àwa di three. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ yóò tètè.
Yéè, tó wà ní òwe ìròyìn.
Ah, three something.
Afẹ́wò bóyá àhesọ ni.
Ọlọ́run ò ní jẹ́ ó ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni, torí bá a ṣiṣẹ́ wà yá ṣe ń complain pé nǹkan wọ́n, nǹkan wọ́n, nǹkan wọ́n. Gbà tá a bá wá ń ta per litre ní 300 and something, Kí ló fẹ́ ká máa lò?
Ah, ó dáa náà.
Gbogbo àwọn businesses máa run down now. Yes, because ó máa máa affect àbí ṣá ní constant light.
Ṣé torí àtọ́ fẹ́ lọ máa ra epo fi ṣe generator?
Yeah, ẹ na bí epo wọ́n fi ń ṣe, mostly business ni wọ́n lò fún àwọn oníṣẹ́ òwò abẹ́lẹ̀ ṣe ń pa àwọn business men.
Bóyá bábà ni ẹni àbí.
Mi rò pé iṣẹ́ kan wà tí ò ní lo iná fún.
Àbò wà into tailoring àbí wà into kí ni wọ́n tún ṣe?
Àwọn tó ń ṣe frozen.
Frozen.
So kò dẹ́ ṣe pé bóyá níná tó wà steady, níná tó wà steady, then ẹ tó wá sọ pé epo máa wọ́n, ṣé a kò fẹ́ mọ̀ọ́mọ̀ ní àwọn èèyàn lára?
Kí ni ò tí ì wọ́n báyìí?
Kò tẹ̀ sí tí ò tí wọ́n báyìí.
Iná tẹ̀ ń lò gan, èló ni báyìí?
Ọba máa gbé bill wá báyìí.
No, àwọn tó tẹ̀ lọ prepaid.
Prepaid gan kò ń pẹ́ tán.
Kì í ṣe pé kò ń pẹ́ tán, ó tẹ̀sí tí wọ́n ni.
Kò ń pẹ́ tán, ó dẹ̀ tún ti wọ́n. So kí ni àwọn Ó yẹ kí ìjọba kọ́ wò ó pé gbogbo èèyàn kọ́ ló lè afford gbogbo àwọn nǹkan yìí.
Nǹkan tẹ́ bá lò ní. Ó dáa.
Kọ́ wo average Nàìjíríà, àwọn mẹ̀kúnnù tó jẹ́ pẹ̀lú mí gan láti jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ gan pẹ̀lú ẹ̀bẹ̀.
Kò tí ẹ dá kéèyàn jẹun ẹ̀mẹ́ta ká sò tọrọ àfọmọ kéékèèké.
Ẹ òun náà ni mo tiẹ̀ ń sọ, kéèyàn tẹ̀ jẹun ẹ̀mẹ́ta nígbà ẹlòmíì bó bá róúnjẹ ẹ̀kan jẹ lójúmọ́, aṣọ pẹ́ fọlọ́.
Aṣọ pẹ́ fọlọ́ ni.
So
irú oúnjẹ wo ló tún wá jẹ ẹyọ kan yẹn náà? Irú oúnjẹ wo ni?
Bẹ́ẹ̀ náà wàá mọ̀ bóyá ẹ̀bà, bóyá gàrí.
Ẹ lè jẹ ẹ̀bà náà, kó jẹ́ nǹkan tó fi gbé lẹ́gbẹ̀ẹ́ nǹkan tó ṣe.
So àwọn ìjọba gbọ́dọ̀ wo nǹkan tó jẹ́ pé ó máa máa mú nǹkan dẹrùn fún wa. Kò yẹ kó tún máa wò ó pé kí nǹkan tún lé. Even bí epo bá fẹ́ wà bí nǹkan, ó yẹ kó mọ ìgbésẹ̀ tó máa gbé tó ní fi lọ, torí wọ́n mọ̀ pé nǹkan tó bá ti wọ́n nílùú kò ń wálẹ̀ mọ́.
Kò ń wálẹ̀.
Pure water bẹ̀rẹ̀ láti ₦5, Ó di ₦10, ó ti di ₦20 báyìí, àfàìmọ̀ kó má di ₦50 lọ́dún tó ń bọ̀.
₦5. Ike tán, ike plastic one, bottled one.
Plastic, Ó ti di ₦100 báyìí.
₦100.
Níbo mi 150 ló ń tà.
Náà ń tà, àwọn tó ń ta 150 yẹn, gbà tó ń ta ₦50, 100.
₦100 làwọn ń tà.
Bẹ́ẹ̀.
So àwọn ìjọba wa ní kí wọ́n jọ, kí wọ́n wo tàwọn mẹ̀kúnnù tẹ́bi ń pa. Ẹlòmíì gan ò níṣẹ́ lọ́wọ́.
Tó sì ọ̀rọ̀ àwọ̀ ẹ̀bẹ̀ lórí Ká Ṣàlàyé.
Ó tọ́ ni o.
Ìwá ṣe pẹtrol nìkan ni, gáàsì afẹ́fẹ́ ìdáná náà.
Ah, ibẹ̀ yẹn ò tẹ̀ ṣe lọ.
Gbogbo ẹ̀ náà là ń gbé, là ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba fún pé kí wọ́n dákun dábọ̀. Àmì bá mẹ́kìtì sọ ni bá fẹ́kìtì sọ okun iye ṣé okun la máa pè ní dábọ̀ bá mi.
Ìdábọ̀ o.
Ìdábọ̀ o. Ẹ bá wa torí Èkìtì ló wà lórí ètò ni, tó bá jẹ́ Jẹ̀bú ni àwọn bá ṣe fẹ́ sọ ìdábọ̀ o. Ẹ jẹ́ kí gbogbo kíní kó wálẹ̀, torí ẹ sọ pé tó máa wọ di 2020, ìparí ọdún yìí, by December, 91 people, àwọn èèyàn ló máa ní kíni ní ìṣẹ́ máa mú dẹ́dẹ́. A sọ lórí ètò Ká Ṣàlàyé náà láti sọ ní nínú kan lára àwọn ètò wa àti gbé yẹ̀wò nígbà tó epo bá tún di 340 lọ́dún tó ń bọ̀. Ó dáa náà.
Kò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Ó dáa náà. Ẹ jẹ́ ká rí i pé àhesọ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ní Nàìjíríà kò sí rumour. Èéfín wọn báyìí tó bá rú, ó máa rú jáde tán ni. Kò sí pé àhesọ, ṣùgbọ́n a lè pè láhesọ, ó lè jẹ́ àhesọ, bó jẹ́ àhesọ ni, bó jẹ́ òkodoro ọ̀rọ̀ ni. Ọlọ́run nígbà fáwọn tí wọ́n dúnkokò pé kí PMS Kò di 340, ₦340.
Ọlọ́run ò ní gbà fún wọn.
Ọlọ́run ní gbà fún wọn. Kò tó dáa sọ pé a ní salary tínrín. Nǹkan táwọn fi salary ṣe, ó sanra ni. Ó ti jọ ohun táwọn fi salary ṣe ti jókòó lé salary báyìí lọ́rùn.
Nígbà tí èèyàn bá ń gba oyè kan tó ń ra epo ní one something, Tépo di three something, salary ò lọ òkè.
Wọ́n fi kọ́ ẹ̀. Kò lọ òkè.
Gbogbo nǹkan tá à ń rà lọ òkè.
Ó lọ sókè.
Ìgbà wo ni ìṣẹ́ ò ní báyàn?
Kọ́lọ̀ ìṣàánú wa ni. Ẹ jẹ́ ká fi eléyìí sọ ti bàbá wa Babátúndé Omídínà tó gbá wọn ní Bàbá Sùwé, Sẹ́ríkì Chief Achuwe of Nigeria, Sẹ́ríkì comedy, ẹ̀yẹn Bàbá Sùwé tó gbá ń pè ní ọkọ Mọ́ládùn Kẹ́ńkẹ́lẹ́wù. Ní ọjọ́ ajé yìí ni wọ́n jáde láyé lẹ́yìn àìsàn tán ti ṣe fúngbà díẹ̀. Wọ́n ní pé kò sẹ́ni aláìsàn lèèyàn ń wò, kò sẹ́ni tó rí tọ́lọ́jọ́ ṣe. Omídínà Babátúndé, ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ nǹkan ìkẹ́dùn torí wọn ò fi bẹ́ẹ̀ dàgbà náà, ọmọ ọdún mélòó ni wọ́n tí wọ́n fi jáde láyé? Ṣùgbọ́n a dúpẹ́ pé gbogbo nǹkan tí Elédùmarè nìkan wá ṣe ilé ayé, òun náà ni wọ́n ti ṣe. Wọ́n lọ́mọ, wọ́n lọ́mọ ọmọ, Ọlọ́run kẹ́ wọn ní ìkẹtọ́lá ìkẹtọ́lá ní ìwọ̀nba tí Ọlọ́run ní kí wọ́n ṣe. Wọ́n máa sọ kinní kan, wọ́n ní it is not how far, it is how well. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tó rẹwà, tó rọrùn tí bàbá yìí gbé kó tó di pé wọ́n jáde láyé. Gbogbo ẹgbẹ́ onítíátà, oníàwàdà, òṣèré pátápátá ní Nàìjíríà àti lókè òkun, Kaftan TV lórí ètò Ká Sálàyé, àkíwá pé a kú ara fẹ́ra kù, ọjọ́ á jìnnà síra wọn, àní rí ikú ọ̀wọ̀ọ̀wọ́, kò ní ọlọ́wà ní ṣekú ìníkù tẹ̀lé ń tẹ̀lé, kò ní sákùfà láàrin gbogbo wọn. Àwọn ẹbí ti jáde bí ètò ìsìnkú ṣe máa lọ gẹ́gẹ́ bí nǹkan tí ọmọ wọn tó sọ, ìyẹn Adéṣọlá Mọ́rẹ́níkejì Omídínà tó sọ. Ó ní ọjọ́ on the 25, ọjọ́ 25 oṣù yìí, ó ní ètò bí wọ́n ṣe máa fi eérú fún eérú, eruku fún eruku, erùpẹ̀ fún erùpẹ̀ fún bàbá àwọn ní Ewu Ẹlẹ́pẹ̀ ní Kòròdú ní aago 10 àárọ̀ ní ìsìnkú Bàbá Sùwé Babátúndé Omídínà pẹ̀lú máa wáyé. Bàbá, ibi tẹ́ ẹ kọjú sí àdá, èyí tẹ́ ẹ fi sílẹ̀ àdá. A lè ní kẹ́ ẹ má jẹ̀kùn, kẹ́ ẹ má jẹ kòló, torí àwọn tó ń jẹ lọ́hùn, ṣùgbọ́n táwọn ní pé ohun gbogbo tán bá ń jẹ pẹ̀lú àṣẹ Olódùmarè, ó máa bá yín lára mu. Kó tẹ̀ gbọ́dọ̀ má bá yín lára mu, torí kò sẹ́ni tó lọ sọ́run tó padà wá sílé ayé pé báyìí ló ṣe rí. Kò sẹ́ni tó sọ pé, "Ah, I want to make heaven," tó lóun fẹ́ kú báyìí. Bàbá 110 nígbà tó fẹ́ kú gojú ro pé, "Ah, mo fẹ́ fàyè lẹ̀," ó sì fẹ́ make heaven. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, ohun tá a fẹ́ pẹ̀kẹ́ ló tá a máa jíròrò lórí pẹ̀lú tó sì náà láti wà lórí ètò. Ó dá lórí kínní ìjábọ̀ EndSARS panel, pàápàá jùlọ ti ìpínlẹ̀ Èkó, àwọn tó jókòó ní ìpínlẹ̀ Èkó, ohun tí wọ́n bá bọ̀ nígbà tí wọ́n ti gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, gbogbo ojú báyìí ló ń wo èsì yẹn. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, tẹ́ ṣe ń wo tó sì, gbogbo ojú ló ń wo ìjábọ̀ yẹn. Àti wọ́n á rí i pé ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ ọ̀dẹ̀ òdòǹbí lẹ́ẹ̀kan sí ó dá mi lójú pé ẹ ti jẹ̀gbádùn wa lọ́lọ́kan-ò-jọ̀kan látìgbà tá a ti bẹ̀rẹ̀. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ wá jàjòyàjò báyìí tó yẹ ká sọ Kó tó di pa máa bọ́ sí agbami ti ọ̀rọ̀ EndSARS, ó ṣeé ṣe kán má lè fàtẹ̀jíṣẹ́ àbí fọ́nrán hàn yìí. Ìyẹn ní tí àwọn ìjọ kan tó pera wọn ní Coalition Against Corruption in Nigeria. Wọ́n ní wọ́n pe bàbá wa Muhammadu Buhari, wọ́n sọ fún wọn pé àwọn ń dúnkokò mọ́ ìjọba wọn, àwọn máa fi ẹ̀hónú oníwọ́rọ́wọ́ hàn tí wọ́n bá fa ẹni tó jẹ́ Director General Civil Defence ti Nàìjíríà, ìyẹn Nigerian Security and Civil Defence Corps ní Nàìjíríà, tí Mr. Ahmed Abubakar Audi, pé táwọn bá fà á létí kan dá padà, kán pè jáde, kán taná wò ìdí ẹ̀, wípé wọ́n máa fi ẹ̀hónú hàn nítorí ìwà chop clean mouth, ìwà àjẹbánu tí wọ́n ń ṣe. Ara ẹ̀sùn tí wọ́n fi kan bàbá yìí, ó dá lórí pé kí ni wọ́n kọ́ procurement office tó wà ní bí procurement office, wọ́n kó lọ sí abẹ́ wọn. Wọ́n ti wá náà ti form, wọ́n ti wá kóra wọn jọ pọ̀ bíi pé wọ́n ti wá yan àwọn kan bíi cartel mọ́ ara wọn tí wọ́n jọ ń dá nǹkan ṣe, nítorí tí wọ́n sí pé ìwà àjẹbánu, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ó ti wọnú iṣẹ́ wọn. Wọ́n ní pé kí ìjọba kó tanná wo ìdí Mr. Ahmed Abubakar Audi tó jẹ́ Director General àbí General Manager ti Nigeria Security and Civil Defence Corps, pé kó tanná wò díẹ̀. Táwọn bá ṣe, a máa fi ẹ̀hónú hàn. Ìyẹn ni ìròyìn tó bá wa níbi tá a ti ń ṣe ètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Àníkàsáré jù sí nkẹ́ gbọ́. Ní tí tá a fẹ́ pẹ̀kẹ́ ní tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí dáadáa, òní tí awuyewuye lórí ìjábọ̀ ìgbìmọ̀ EndSARS, òní ìròyìn tó tóbi jù lọ́wọ́ tá a wà báyìí. United Nations ó ràn ẹ̀yà Amẹ́ríkà.
Amẹ́ríkà.
Ó rànjú pé
Àwọn fẹ́ mọ ìjà, àwọn fẹ́ mọ ibi tá a bá dé.
Àwọn aráàlú, àwọn panel, ará ìgbìmọ̀ panel tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀, ẹni tó ṣe aṣáájú wọn, Ẹ̀bùn Adégbòrúwà SAN, ó ti ní tí ìjọba ìpínlẹ̀ Èkó ò bá ṣe kíni, tí ò bá yẹ tètè gbégbèsè, pé nǹkan táwọn fi wọn tó bá tọwọ́ bọ̀ ọ́, pé bóyá wọ́n ti fi ìrẹsà bí nǹkan kan pàbí kan rẹ́, wípé àwọn ní ẹ̀dá ìlọ́wọ́ àwọn máa gbé síta. Pẹ̀lú gbogbo eléyìí ní bàbá wa Lai Mohammed tó jẹ́ mínísítà fún ètò ọrọ̀ àṣà àti ìròyìn, information and culture, wọ́n bá ní pé òfúùtù fẹ́ tẹ̀ Ní tẹ́ gbé wá, wọ́n lérò òṣùpá ni report ṣe àpé àmọ́ tó wà nù report ìjábọ̀, àmọ́ tó wà ń bẹ̀.
Òfégè ni.
Ṣùgbọ́n tí bàbá wa Lai Mohammed fi sọ ilé ìjáde, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ti garùn, wọ́n ti rí n tó wà ní.
Ara ìjábọ̀ tàwọn panel lórí ti ibi tí EndSARS Sọ ní pé oyè àwọn tó kú, oyè àwọn tó fara pa ní.
Ti Lekki toll gate.
Ohun tí mo kàn tẹ̀ fẹ́ sọ ni wípé bàbá wa mínísítà fún àṣà àti ìròyìn, ìyẹn Minister of Information and Culture, Lai Mohammed, mo wá wò ó pé kí ló dé tó jẹ́ wípé tó bá ọ̀rọ̀ tí ìròyìn nìkan ni bàbá wa gbájúmọ́ jù báyìí.
Wọ́n ti fàṣálẹ̀.
Àṣà báyìí, mi ò tí ì rí bí kan tó ti sọ̀rọ̀ nípa àṣà.
Bóyá ká ní minister for culture lọ́tọ̀.
Lọ́tọ̀, ká ní minister for information lọ́tọ̀. Àmọ́ bàbá wa Lai Mohammed náà ṣe ní mínísítà fún àṣà àti
Wọ́n ti gbàgbé, wọ́n gbàgbé ẹ̀ pé information and culture ni, culture ló last, information ló ṣáájú.
Kò matter. Nǹkan tí mo lérò ni wípé kò yẹ kó jẹ́ pé information ni. Ṣe tẹ́ bá rántí ìgbà kan náà, ṣé bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn tó ní wọ́n fẹ́ fi oye owó kan, wọ́n bọ́jẹ̀tì oye owó kan láti tackle fake news. Mi ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ìjábọ̀ ìròyìn yẹn, tó bá jẹ́ pé ó favour ìjọba, wípé kò séèyàn tó kú bẹ́ẹ̀ kíní kan, ṣé àwọn Lai Mohammed á sọ pé fake ni?
Kò ní sọ bẹ́ẹ̀.
Àmọ́ ní ìsìn báyìí, ohun tó yẹ ká mọ̀ ni wípé ojú gbogbo ọmọ Nàìjíríà ti là, ojú gbogbo wa ti là, a dẹ̀ mọ̀ ohun tó ń lọ, àmọ́ ohun tó ń ṣẹlẹ̀.
Sọ bẹ́ẹ̀.
Kò yẹ kí bàbá wa Lai Mohammed kọ́kọ́ dédé sọ wípé fake ni láì tí ẹ̀ tí ìdán ní white paper, ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ kátẹ̀ tó mọ̀.
Ẹ ó máa Ọ̀sẹ̀ 2 náà fún wọn. Ó ti pọ́sẹ̀ kan lọ́jọ́ Monday tó kọjá ẹ̀. Monday tó ń bọ̀ ẹ̀, ó máa pọ́sẹ̀ kejì kátẹ̀ tó pé bá ti Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀, àmọ́ tó Kókó.
a máa mọ kókó. Ẹ kò lè wá rọ́ta kẹ́ ní pé fake news àbí nǹkan kan. But nǹkan tó kan èmi náà lómi inú díẹ̀ náà ni wípé lára àwọn tó ló kù yìí ní tógèètì, Àti ìrẹ́ bí wọn kọ̀ọ̀kan tó bọ́ ta láti wá sọ̀rọ̀ pé ah, Èèyàn mi ni ẹni yìí o, èmi ni ìyá ẹ o,
Bẹ́ẹ̀ ni. àbí ni bàbá ẹ̀gbọ́n mi náà bọ̀ èyí tá a mọ̀, ẹ̀kọ́ tá a mọ̀ ó ní pé wọ́n ra mú ń bẹ̀, ó bímọ sọ́gbà ẹ̀wọ̀n.
Ìyẹn nìkan.
Àmọ̀ yẹn.
Bọ́ láti ìgbà tí ìjábọ̀ yìí ti jáde, tá a ti gbọ́ tó ti kó àwọn orúkọ ẹ̀ jáde, àti ìrẹ́yàn kankan tó wá tó ní pé ẹni báyìí mo mọ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo yẹn náà la àmọ̀ tí à ń béèrè ṣe é pé bóyá ohun tí bàbá wa ń sọ ò ní pé ètò ní pé òfútùfẹ́tẹ̀ tí bàbá ń sọ, bóyá òun ní ti Lekki toll gate gangan, kò sọ pé ṣe pé tí wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀ fún gangan kó tó di pé wọ́n lọ kọlù wọ́n ní Lekki toll gate, ó ní ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́, ìfìyàjẹni tí ọlọ́pàá ń ṣe, Police brutality, force, even kan Nigeria Army tó ń gbogbo àwọn kọ́mẹ́tọ̀ kọ́kọ́ gbé ìgbìmọ̀ yẹn kalẹ̀ fún tẹ́lẹ̀ kó tó di pé àwọn àtọwọ́bọ ti Lekki toll gate tọ́nà bẹ̀rẹ̀ sí massacre wọn.
Ìwà ìbàjẹ́ tó ṣẹlẹ̀. Police brutality.
Wọ́n pa ẹni náà tó ń pa níbẹ̀ tó yẹ pé tòótọ́ wọn, ìbàjẹ́ live bullet o, ìbàjẹ́ dead bullet o, whatever tó bá ní pé wọ́n rí ń bẹ̀, àbí wọ́n yìn sókè, àbí wọ́n yìn sílẹ̀, kò sí kankan tá ní pé ibẹ̀ nìkan báyìí ti ṣẹlẹ̀ ní ẹnu toll gate, because gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, wọn náà ní wọn ní ṣe ó dojú ìbọn kọ wọn ni, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn ń sọ pé bóyá dojú yóò pàtàkì dojú ìbọn kọ ọ̀nà paná pàtàkì máa fi tanná padà ńkọ́, wọ́n ti kó gbogbo àwọn tí wọ́n dojú.
Ẹni tó paná àmọ́ ṣẹlẹ̀ ọ̀rọ̀ yẹn ó ta kókó.
Ó ta kókó.
Ó ta kókó, so àtẹ̀lé sọ pé báyìí o, àbí báyìí ìjọba ní káàdì mú o, àbí àwọn ọlọ́pàá, àbí àwọn tó wà bẹ́ẹ̀ gan tí wọ́n protest kọ̀ọ̀kan, àmọ́ nǹkan tí mo mọ̀ níbi àbí àṣà lè sọ pé lára gbogbo àwọn orúkọ tó ń pè tí wọ́n gbé jáde pé bóyá wọn lẹ́bí, wọn lára, wọn lọ́rẹ̀ẹ́, wọn léèyàn.
Káàdì mú ni o. Àmọ́ bóyá kọ orúkọ nínú bóyá nínú pépà tí wọ́n.
Nínú wọ́n release orúkọ.
Nǹkan tí mo sọ ni pé ṣe pé wọ́n jábọ̀ 309 pages.
Bẹ́ẹ̀ ni.
309 pages ni ìjábọ̀ tán kọ tán gbélé gómìnà lọ́wọ́. Bóyá nínú ìjábọ̀ yẹn wọ́n wá kọ orúkọ lágbájá báyìí báyìí o, ẹnu tó gèètì yẹn ló ti kú o, ọ̀tá báyìí ni o, nǹkan tó nígbà tí kí ni ẹ̀ ṣẹlẹ̀, lára òròyìn tó jáde náà ni pé ọ̀tá tí wọ́n mú bẹ̀, wọ́n sọ ìlú tó ń ti rà, ọdún tó ń rà. Èmi wà wípé 2012 ni wọ́n ti ṣe ọ̀tá yẹn náà ti ṣe, wọ́n dẹ̀ sọ orílẹ̀-èdè tí wọ́n ti rà wá, wọ́n sọ nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ń gbóná yèrèyèrè. Bóyá nínú ìwé ìjábọ̀ tó ń gbé fún gómìnà, wọ́n wá kọ orúkọ pé ọ̀tá ìtàn rà láti Saudi Arabia, ìdárúkọ ìlú kankan, láti ìlú bí Ìlú báyìí òun ló ṣekú pa ẹni.
báyìí.
Wọ́n ṣàrí ẹni tí wọ́n pa, wọ́n dẹ̀ ṣe autopsy àbí wọ́n ṣe àyẹ̀wò.
Wọ́n á yẹ̀wò pé ṣé ohun tó parí.
Ìṣókù àbọ̀forí gbà nǹkan láti tó ti ń sáré gìrìgìrì ló nǹkan kan ti ṣẹlẹ̀. Á ṣàrí nǹkan kan nínú ìwé afẹ́ rí bóyá bàbá Lai Mohammed ti wá rí 309 gbogbo láti page 1 nine Ìparí ẹ ti rí i, wọ́n wá rí i pé wọ́n àkọsílẹ̀, bóyá wọ́n rí àkọsílẹ̀ pé wọ́n pààyàn ní Lekki toll gate, bóyá n tí bàbá fi sọ̀rọ̀ pé òfegè ni wọ́n torí tọ́pọ̀lọpọ̀ fẹ́ mọ̀ ṣá ti Lekki toll gate yẹn.
1 to 309 pages. Bẹ́ẹ̀ ni, ti Lekki toll gate ni o.
Ó lọ́pọ̀lọpọ̀ fẹ́ mọ̀.
Ó ní gbogbo èèyàn dúró lé lórí báyìí Gbogbo ìjábọ̀ tó kù kò kan àwọn èèyàn, ti Lekki toll gate yẹn.
Náà retí. Kò kàn Wọn làwọn èèyàn fojú sí. Ẹ tẹ́ bá lè fẹ́ wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọgbà, gbogbo ọgbà náà ń káwọn èèyàn bí kán lọ yìnbọn pa àwọn èèyàn kan, bí kán lọ ṣe kinní kan bí kan, torí láti ìgbà tí ọ̀rọ̀ wọ́n lọ bọ́ǹbù, wọ́n yan àdó olóró síbì kan, wọ́n rí nǹkan bì kan, tá a kàn gbáriwo ní yéé ànígbọ̀n kankan mọ́. Àbí bólẹ́ gbọ́ ti Dasuki gate, bó ló yọrí sí?
Òótọ́ ni, a gbọ́ kọ̀ọ̀kan mọ́
Ẹ̀gbọ́n ẹ̀wọ̀n bí ti Dasuki.
Bí tí àwọn ọ̀rọ̀ báyìí tó bá ti ń jẹyọ báyìí, ẹ kàn rí i pé ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbágbágbágbá, tó bá yá á lọ lẹ̀, kò ní ànígbọ̀n kankan mọ́.
ànígbọ̀n Àbí ẹ ti gbọ́ ti àwọn agbésùmọ̀mí yẹ nígbà kan náà pé wọ́n yọjú méjì méjì, mẹ́ta mẹ́ta, tó bá wá mọ́mọ́dá ètò Chibok girl tó ti bímọ fún amúdé, àwọn tí wọ́n ní wọ́n ti kó ìbọn àdá sílẹ̀ pé àwọn ò gbésùmọ̀mí mọ́, ta ló ń ṣe ló sì ń tọpinpin wọn? Ibo lẹ ti ń bá wọn sọ̀rọ̀? Ibo lẹ ti ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn? Counseling wo lẹ ń fún wọn? Ibo lẹ ti bá wọn dé? Ibo lẹ Bó kí la gbọ́n pẹ̀ ṣé wọ́n máa ń pè ìwádìí
lọ́wọ́? Aláfẹ́ hold responsible fún.
Àpọ̀ nǹkankan ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí tá a kàn gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní ti Mìnà tó tún mú lẹ́gbẹ̀wọ̀n, tó tún rẹ́rìn, tó ń juwọ́. Bóyá nítorí juwọ́ rẹ̀, ó túmọ̀ sí pé ọgbà ẹ̀wọ̀n olówó ló lọ, kò lọ sí ti àwọn tó yẹ pé 2,000 náà gbé tí wọ́n ra wọn mú. Eléyìí owó gidi ni nǹkan tó yẹ. Tá a bá ní ká wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ti jẹ́ pé tòótọ́ afẹ́mọ́ tó ṣẹlẹ̀ gangan ní Lekki Toll Gate, mo yìí ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mò ń bá sọ̀rọ̀ ní àgbègbè yẹn gangan, ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé wọn ò pààyàn ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ, ṣùgbọ́n a fẹ́ rí èsì. Ẹni tó sọ pé wọn pààyàn ń bẹ̀, ó lè jẹ́ pé ó wà sentimental pẹ̀ ni, ó lè máa ṣọ sentiment lórí tó ń ṣẹlẹ̀ pé à mi ìfẹ́ kan ṣe nǹkan báyìí nípa ìjọba yìí, ó lè jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó lè sọ pé dandan dandan èèyàn kú ń bẹ̀, èèyàn kú ń bẹ̀, ẹbí èèyàn mélòó tó kú lẹ ti lọ bá?
Lẹ ti rí, àbí ló tẹ̀ ti wá sí
ìgbìmọ̀ yẹn o.
Pé ẹbí mi leléyìí o, ó wà lára wọn o, kò sí lára wọn àbí nǹkan kan. So àti ìrìndè ní báyìí.
Àti ìrìn ẹ, ṣùgbọ́n bó ṣe wù kó bí tó bá wù kó já sí, ìgbèrè náà ló máa já sí. Ló wá ra nǹkan tí àwọn èèyàn ń sọ, táwọn ìgbìmọ̀ yìí náà dẹ̀ ń sọ, pàápàá jùlọ bàbá wa Adégbòrúwà, ó ní pé àwọn tí a jèrè ìwà rádaràda yìí, ẹ jẹ́ ń pè rádaràda, tó bá sílé lórí, ìjìyà tó tọ́ tó nípọn òní kan fi jẹ wọ́n. Àwọn èèyàn náà dẹ̀ ń sọ, àwọn human rights gbogbo náà wọ́n dìde pé ajàfọ́tọ̀ ọmọ ènìyàn, wọ́n sọ pé gbogbo àwọn tí iṣẹ́ ìbàjẹ́ tó bá ṣẹ̀ mọ́, tó ṣẹ́ mọ́ lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ jẹ ìyà, á gbọ́dọ̀ mú wọn débi tí ìmí ẹṣin tó ti gbé dunlẹ̀. Àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́rin tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ní kí wọ́n lọ yẹ kínní wò, kan wá fi àbọ̀ jẹ́ fún ilé fún àwọn ọ̀sẹ̀ 2 náà fún wọn. Ọ̀sẹ̀ 2 náà tó bá gbé dé, ẹ má sọ pé tó bá ti gbé dé náà máa pe gbogbo èèyàn aládùúgbò, ẹ jókòó sórí tẹlifíṣàn yẹn àbí wájú tẹlifíṣàn àbí rédíò kẹ́ máa tẹ́tí sí ta ń o. Ẹ jẹ́ ṣàlàyé fúnra wa dáadáa o. Bàbá náà ti sọ nínú ọ̀rọ̀ tán sọ ni o, àwa kọ́ la sọ o. Wọ́n ní tó bá gbé dé, wọ́n wá gbé lọ sí àwọn Lagos State Executive Council, wọ́n wá ṣe kí ni, wọ́n wá gbé yẹ̀wò.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé yẹ̀wò.
Ó ti pélé kẹta, panel ti gbé, wọ́n ti ṣèwádìí.
Wọ́n ti ṣèwádìí.
Wọ́n ti gbé wọn lé wọn lọ́wọ́. Àwọn wá gbé lé àwọn tó sìn lọ́wọ́, àwọn tó sìn àwọn dá padà fún àwa tá a jẹ́ executive. Àwa wò ó bóyá nǹkan tí àwọn tó sì sọ Bóyá tòótọ́ ni, kì í ṣe nǹkan tí panel sọ o.
bóyá lóòótọ́.
Ṣe pé ó ti yàtọ̀?
Ó ti kó lọ́wọ́ panel báyìí.
Ó ti yàtọ̀. Ẹ jẹ́ ká sọ dáadáa pé yẹra wa o. Tí ọba tó bá sọ pé à bóyá nǹkan tí baba Lai Muhammed sọ̀nà náà máa sọ ìgbà òfútù fẹ́ tẹ̀ ni, kò sí nǹkan kan ti jáde. Ọ̀pọ̀lọpọ̀ tọrọ ìkan ẹ ti fún ní 10 million, ẹ ti fún ní kinní kan 2 million, ẹ ti gbé àwọn kan, ẹ lọ yà àwọn kan wò, kò sẹ́nì kankan tó kú ní Lekki toll gate. Kó má yẹ pé gbogbo àtúbẹ̀rẹ̀ sí ń gbóná yìrìyìrì padà. Ẹ lọ fi ọkàn yín balẹ̀, ọ̀nà máa consider ohun tí àwọn yẹn bá gbé wá. Táwọn yẹn bá dẹ̀ pé tòótọ́ àwọn èèyàn kún tó gèètò pẹ̀lú kinní nǹkan kan, àwọn executive Lagos State wọ́n lè pinnu lára pé ẹ mọ̀jà sọ kínní yìí, wọ́n mọ̀jà wà lálẹ́, àbí wọ́n náà máa consider. Tó ìjọba máa ń wo àwọn nǹkan pé tó máa mú ìrọ̀rùn báráàlú tí ò ní dá wàhálà alẹ̀. Àmọ́ pé ọ̀rọ̀ Lekki toll gate tẹ́ ẹ pè ní massacre, àmọ́ pé ó ti dá wàhálà alẹ̀ náà, ṣùgbọ́n àwọn tó fẹ́ kí iná yẹn kó tún gbóná ju bí ó ṣe wà lọ, wọ́n fẹ́ kó tán lẹ̀ ní tìyẹn, àwọn máa tún gbé yẹ̀wò. Ẹ máa gbàgbé ẹni tó jẹ́ aṣojú tó gbé tó ṣáájú wọn gbéwèé lọ, SAN, ó ti ní tí wọ́n bá fi lè fi ìrẹ́sà pa báírò rẹ̀, àwọn ní ẹ̀dà lọ́wọ́, àwọn kan jù sí Ẹ̀dà náà.
ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Àwa ṣe tán, àwa ti ṣe tán. Tẹ́ bá ti jù sí káwọn náà hàn ní ẹ̀wọ̀n gbóná ara lé káwọn ká jù sí yín ni ká bẹ̀rẹ̀ sí ń fà lọ́wọ́ fà lẹ́sẹ̀. Ẹni tí ìjìyà bá tọ́ sí kí àwa fi ìyà jẹ. Ó bá yẹ pé ìjọba náà ní wáyé pé orílẹ̀-èdè míì ni ìjọba àti ẹni tó máa àwọn kìnìún àwọn ti resign, ti fìwé lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n resign Nàìjíríà o.
Lálẹ́ resign kẹ̀, wọ́n á jó síbẹ̀ nípa.
Ó yà náà bí ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ Wednesday àbíjọ́ Monday ni ọ̀sẹ̀ tó kọjá, mo sọ ọjọ́ Wednesday lórí ètò náà ni mo láwọn kan máa ń daṣẹ́ sílẹ̀, ṣùgbọ́n lórílẹ̀ Nàìjíríà wọ́n lè daṣẹ́ lẹ̀, wọ́n lè fẹ̀hónú náà. Àwọn wo ni tó sùn lórílẹ̀‐èdè Nàìjíríà kò mọ́ àwọn olóṣèlú.
Láéláé.
Wọn ò lè daṣẹ́lẹ̀.
Kò ṣẹlẹ̀ rí.
Wọn ò lè fẹ̀hónú hàn. Ó ti Kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí.
Ṣùgbọ́n àwọn tí ó ń fi ẹ̀hónú hàn, tí wọ́n ń daṣẹ́lẹ̀, wọ́n ń kérora ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ ni. Ẹ̀dẹ̀ má gbàgbé àní pé Balm of Gilead, Ọlọ́run ọba wa, ipò gbogbo ibi tí bàtà ti ń ta oníkàlùkù wa lẹ́sẹ̀, Ọlọ́run ọba Elédùmarè á bu òróró ìtura sí i.
Àmín.
Àtàwọn tí wọ́n jí ẹbí wọn gbé, tí wọ́n mọ ibi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n sì ti pè wọ́n pé ẹ lọ wáyé báyìí wá, àtàwọn tí wọ́n ti pè ṣùgbọ́n tí wọ́n rí owó tóníkà tẹ́nìkan bá wọn dá sí i, àtàwọn tí wọ́n tẹ̀ tí wọ́n ti mọ̀ pé ẹbí àwọn tó sọnù ó ti dolóògbé. Ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run á bá wa bu òróró ìtura síbi tí bàtà ti ń ta oníkàlùkù wa lẹ́sẹ̀. Àti orí jẹ ní o, òrí jẹ ní o, ẹjọ́ tó torí Ọlọ́run, wọ́n ní tá a bá ti lè sùn, tá a bá jí, tá a bá rí ibi tá à ń fi orí lé yàtọ̀ sí abẹ́ bíríìjì, ẹ̀gbẹ́ gọ́tà, tá a bá rí ilé tá à ń sùn sí, tá a ti ń jí, ó yẹ ká máa fọpẹ́, ká máa fìyìn, ká máa fi ògo fún Ọlọ́run ọba ni. Yálà máa fi ṣèlọ fúnra wa lórí ètò Ká Sálàyé lónìí gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, kò síbi tá à ń sáré lọ. Tó bá pé o sáré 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 náà, ilé ayé pátápátá, mi tí ì rí ẹni tí ó lò 200 years lórí èpẹ̀ ilẹ̀ ní àkókò tí a wà. Mí sọ tí ọmọ ìtúsẹ́là, mi sọ ti gba àwọn wo níná?
Àwọn Abraham.
Àwọn Abraham. Mi sọ tìyẹn, mò ń sọ ní ti àtìgbà tí, ok, ká ní pé after the death and resurrection of Jesus Christ.
AD.
Ok, ká sọ pé Muhammad, 1600 years ago, àti ìrẹni tó lò 200 years lórí èpè báyìí, àti ló ní 120, àti ló ní 110, àti ní 111. Highest tí mo ṣe rí, tí mo dẹ̀ lọ, tí mo dé bí wẹ̀jẹ̀wẹ̀mú wọn, kò tí kọjá 121. Tí mo débi wẹ̀jẹ̀wẹ̀mú, ẹ̀wọ̀n pé gèlè ayọ̀ làwọn máa ń gbé, kò tí kọjá 121. Ṣé 160 ó lé kan náà máa pè yẹn? Kò tí kọjá bẹ́ẹ̀. Kí wàá là ń sáré kiri fún? Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́, nítorí pé Ọlọ́run ọba nìkan ló ń fi ọlá àti ọlà fi ṣe ìkẹ́ àwọn ẹ̀dá alààyè. Tó bá di ọjọ́ Friday tá a máa pàdé lórí ètò Ká Sálàyé, èmi àti Tósìn Adéyẹmí, Olúwatósìn Adéyẹmí, àkí ara lẹ pé ó dìgbà kan náà. Ẹ juwọ́.
Ẹ ṣé o.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.